Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ wá náà sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ̀gbọ́n kókó inú ìròyìn náà. Gómìnà láti apá àríwá ni ó ti sọ di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbọ́ ohun tí àwọn èèyàn apá àríwá ń sọ. Àwọn àgbáríjọ àwọn amòfin àti àwọn adájọ́ àgbà ni wọ́n ti pè sí ẹ̀yìn Afẹ́ Babalọ́lá. Ìjọba ìpínlẹ̀ Kánò ni wọ́n ti wọ́gi lé ilé ìtajà kan tó jẹ́ ọjà ìgbàlódé látàrí bí wọ́n ṣe ń ṣe òwò nàbì níbẹ̀. Àwọn ẹ̀yà Yorùbá, Haúsá àti Ìgbò ni wọ́n ti ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àlàáfíà ní ìlú kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti ṣekú pa àwọn ògbóǹtarìgì olórí àwọn agbésùmọ̀mí méjì ní apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ìrọ̀rùn ló máa bá dé nípa ti píperégedé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Òtàláwòye Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Mohammed ló ti fi ọjọ́ àná òde yìí sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbọ́dọ̀ gbọ́ sí àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nu nípa ti ètò àbádòfin àtúnṣe owó orí èyí tí wọ́n gbé kalẹ̀ láti tako àwọn èèyàn kan ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé àbádòfin náà kò ní ṣe àǹfààní fún àwọn èèyàn ti apá àríwá. Gómìnà yìí ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó ṣe bẹ́ẹ̀ gba àlejò àwọn Kìrìsìtẹ́nì kan ní ìpínlẹ̀ Bauchi. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé òun gẹ́gẹ́ bí alága fún àgbáríjọ àwọn gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP ní apá àríwá ni òun fẹ́ sọ lórí ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí náà èyí tí wọ́n ti gbé lọ sí iwájú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó gbọ́dọ̀ pẹ̀yìndà lórí àbádòfin àtúnṣe owó orí yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àbádòfin yìí kò ní fún àwọn gómìnà ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà láti máa san owó oṣù àbí ṣe àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà. Torí náà ni òun ṣe sọ di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbọ́ igbe àwọn ará ìlú lórí àbádòfin àtúnṣe owó orí náà. Àgbáríjọ àwọn amòfin tí wọ́n túmọ̀ nípa ohun tó ní ṣe pẹ̀lú òfin lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti gbè sí ẹ̀yìn ẹni tí ń ṣe àgbà agbẹjọ́rò ìyẹn Afẹ́ Babalọ́lá, wípé àwọn kò ní fi àyè fún ẹnikẹ́ni láti bà á lórúkọ jẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tí ó wà nílẹ̀ lásìkò yìí, wọ́n sọ eléyìí láti ọwọ́ àgbáríjọ àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n kóra wọn jọ pọ̀ tí wọ́n tún jẹ́ amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ní pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Ìbàdàn lórí ọ̀rọ̀ ẹjọ́ èyí tó wà láàrin Afẹ́ Babalọ́lá àti Délé Fárótìmí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ mímọ̀ wípé kéèyàn jẹ́ ajìjàgbara àbí agbẹjọ́rò kò túmọ̀ sí wípé kó máa bani lórúkọ jẹ́, gẹ́gẹ́ bí Délé Fárótìmí ti ṣe ń ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú ni wọ́n ṣe àpèjúwe Afẹ́ Babalọ́lá gẹ́gẹ́ bí ọkùnrin kan tó ti ṣe àwọn àṣeyọrí kan gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú iye ọjọ́ orí rẹ̀ lásìkò yìí. Wọ́n ní àwọn ò ní jókòó káwọ́ gbéra láti fi àyè sílẹ̀ fún ẹnìkan láti máa bá irú ẹni yìí lórúkọ jẹ́ pẹ̀lú àwọn iṣẹ́ takuntakun sí orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ohun tí àwọn fẹ́ lórí ọ̀rọ̀ yìí ni ìdájọ́ òdodo èyí tí ó sì ṣe àǹfààní fún àwọn méjèèjì. Ìjọba ìpínlẹ̀ Kano láti pàṣẹ ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Kano ni wọ́n ti wọ́gi lé ọjà kan èyí tí ó jẹ́ ibi tí wọ́n ti ń ta ata tòmẹ́tò látàrí bí àwọn èèyàn kan ṣe sọbẹ̀ di ibùdó òwò nàbì àti ṣíṣe ètò ìbálòpọ̀ èyí tí kò bájúmu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn aráabí yìí tí wọ́n jẹ́ ọ̀dọ́ àti àwọn obìnrin tí wọ́n ti lọ́kọ nílé ni wọ́n fi agbègbè náà máa Ṣe àwọn ìwà láabi yìí nípa ṣíṣe ìbálòpọ̀ àti àwọn nǹkan tí kò tọ̀nà ní agbègbè náà. Ẹni tí ń ṣe alága ìjọba ìbílẹ̀ náà, Aminu Kadawa, ẹni tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, sọ di mímọ̀ wípé àwọn ti sọ di mímọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n wà ní agbègbè ọjà náà wípé ọjọ́ 7 ni wọ́n ní láti fi agbègbè náà sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò fi imú kàtà òfin. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ohun tó jẹ́ bẹ́ẹ̀ tó kan àwọn lóminú ni pé àwọn aráabí yìí wọ́n ti sọ ibi ọjà tòmẹ́tò yìí, wọ́n ti sọ di ibi tí wọ́n ti ń ṣe owó nàbí ṣe ìṣekúṣe, èyí tí wọ́n fi pa ohun tí wọ́n gbé ọjà náà kalẹ̀ fún. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé gbogbo eléyìí ni àwọn ti fi tó alábòójútó fún ọ̀rọ̀ agbègbè àti ọ̀rọ̀ ohun tó ní ṣe pẹ̀lú ìrìn àjò afẹ́ létí láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Bákan náà ni àwọn ti sọ di mímọ̀ fún alábòójútó fún ọ̀rọ̀ àwọn obìnrin láti lè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n wípé ẹnikẹ́ni tí ó bá lọ́wọ́ sí irúfẹ́ nǹkan wọ̀nyí lẹ́yìn tí àwọn fún wọn ní ọjọ́ ìgbèdéke yóò fi imú kàtà òfin. Àwọn olórí ẹ̀yà Yorùbá, Haúsá, Ìgbò ní agbègbè kan ní ìlú kan ní ìpínlẹ̀ Delta ni wọ́n ti dúpẹ́ lọ́wọ́ ọba aládé kan Emmanuel Abẹ, ẹni tí wọ́n dúpẹ́ wípé ó fi ààyè gba àlàáfíà láàárín ìlú, láàárín àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ ní àná òde yìí níbi tí wọ́n ti péjú pésẹ̀ ń ṣe ayẹyẹ òpin ọdún ní ààfin ọba náà. Nínú ọ̀rọ̀ tí ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ ọmọ Yorùbá ní ìlú Ìwérí, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Olóyè Sàlámì Ọláníyì, ẹni tó sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ti rí pé agbègbè yìí ló jẹ́ agbègbè tó ní àlàáfíà tó sì dùn láti máa ṣe okòwò. Ó wá pè fún àwọn alábàádòwòpọ̀ tí wọ́n ti fi ìlú náà sílẹ̀ wípé kí wọ́n padà wá láti wá bá wọn dòwò pọ̀ ní agbègbè náà. Ọláníyì wá sọ di mímọ̀ wípé ní ìlú náà ni wọ́n ti fi àṣà àti ṣe hàn nípa ti bí oníkálukú ṣe ń ṣe gẹ́gẹ́ bí ọmọlúàbí tó sì ń jẹ́wọ́ ibi tí ó ti wá, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ló jẹ́ kí àwọn tó máa gbé oríyìn fún ọba náà látàrí bó ṣe fi ààyè gba àlàáfíà láàárín ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta. Ó wá rọ àwọn ọmọ Yorùbá ní agbègbè náà wípé kí wọ́n máa tẹ̀síwájú láti máa gbé ní àlàáfíà àti ìṣọ̀kan pẹ̀lú àwọn ará ìlú yìí, kí wọ́n má sì ṣe bẹ́ẹ̀ fa wàhálà àbí lọ́wọ́ sí ìwà ọ̀daràn ní agbègbè náà. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti ṣe ikú pa àwọn ògbóǹtarìgì olórí àwọn agbésùmọ̀mí méjì ní ìpínlẹ̀ Katsina àti ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ló wáyé ní ìbámu àti máa gbógun ti ìwà agbésùmọ̀mí ní apá gúúsù àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìpínlẹ̀ Katsina ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn ọmọ ológun ṣe àṣeyọrí yìí nígbà tí wọ́n wọ̀ yájà pẹ̀lú àwọn ọmọ ológun ní agbègbè kan tí wọ́n pè ní Chicago. Níbẹ̀ ni wọ́n ti ṣekú pa olórí àwọn agbésùmọ̀mí àkọ́kọ́, ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó tún lọ́wọ́ sí ìjínigbé Aláàjì kan ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé báyìí náà ló tún ṣe ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Zamfara níbi tí àwọn ọmọ ológun ti ṣe ikú pa ọ̀kan lára àwọn agbésùmọ̀mí tí wọ́n sì rí pé òun gangan ni olórí àwọn agbésùmọ̀mí wọ̀nyí ní agbègbè náà. Ilé iṣẹ́ ọmọ ológun nínú àtẹ̀jáde tí wọ́n fi léde, wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ ìgbìyànjú àwọn láti fi òpin sí ìwà ìgbésùmọ̀mí àti àwọn ìwà ìdàlúrú ní agbègbè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Ibrahim Gusau, òun ló ti fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò pèrègede síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026 èyí tí yóò máa wáyé ní orílẹ̀ Mexico, USA àti Canada. Ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi tí ó ti lọ ṣe ẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Sokoto. Níbẹ̀ ní Gusau ti sọ di mímọ̀ wípé kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà láti rí i pé wọ́n yanyan sí ibi ìdíje náà nígbà tí yóò fi máa wáyé. Ó wá pàgì ìkìlọ̀ wípé lótìtọ́ àti lódodo wípé àwọn ti pàdánù ìdíje ife ẹ̀yẹ méjì sẹ́yìn, ṣùgbọ́n lásìkò yìí ohun tó bá gbà làwọn yóò fi fún láti rí i pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà wọ́n pèrègede síbi ìdíje Ife ẹ̀yẹ àgbáyé. Ó wá pè fún ìfọwọ́sowọ́pọ̀ àti àtìlẹ́yìn tó fi mọ́ ìṣọ̀kan láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Tàdáwí Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà kan láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbọ́ ohun tí àwọn èèyàn láti apá àríwá ń sọ. Àgbáríjọ àwọn ọ̀jọ̀gbọ́n àti agbẹjọ́rò ni wọ́n ti ṣe àtìlẹ́yìn gbèsè ẹ̀yìn Afẹ́ Babalọ́lá lórí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ẹni tí ń ṣe Délé Fárótìmí. Ìjọba ìpínlẹ̀ Kánò ni wọ́n ti gbé igi dínà ọjà tí wọ́n ti ń ta ata tòmátò látàrí bí wọ́n ṣe sọ ibẹ̀ di ibi tí wọ́n ti ń ṣe òwò nàbì. Àwọn olórí ẹ̀yà Yorùbá, Haúsá àti Ìgbò ni wọ́n ti ṣe ayẹyẹ àjọ̀dún ti àlàáfíà ní ìlú kan ní ìpínlẹ̀ Delta. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣekú pa àwọn ògbóǹtarìgì olórí àwọn agbésùmọ̀mí méjì. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Ibrahim Gusau, ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, ni ó ti sọ di mímọ̀ pé orílẹ̀‐èdè Nàìjíríà ni wọn yóò gbìyànjú láti pèrègede síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àwa làwọn máa ṣe nǹkan ìkànnì ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.